Yèyé ọba ìtọ́rọ́ gbogbo bá gbogbo àtàtà gbogbo tó owó ló dábẹ́ ọmọjọ́lá bá sọ̀rọ̀. Ẹkú ìdánwò ayọ̀ Yorùbá tẹ́lẹ̀ lọ. Wọ́n ṣe bí lójú ìlànà nígbà.
Olórí.
Fún ìlú báyìí.
Gẹ́gẹ́ bí ẹni báyìí, gẹ́gẹ́ tí ẹni bá ti báyìí, ìjọ àwọn ọmọ Ọlọ́run ti bẹ̀rẹ̀. Ẹni tí ó sì pọ̀ báyìí, àwọn ọmọ mọ́mí wa Mrs. Obi.
Olúwọ́lá ní ọba ọ̀yà láyé. Ọ̀yà tó kọ́ tó lójú. Ọ̀yà láyé ojú òkú. Ọ̀yà láyé ojú òkú. Ọ̀rọ̀ nínú ọdún tó tọ́jọ́ lójú. Lórí ẹni ló náwó lọ́wọ́. Ọdún lórí olórí ẹbí pátápátá. Òkúta adé òun. Torí ẹbí láì
Gẹ́gẹ́ tí ẹni bá ti báyìí,
Látẹ̀yìn lẹ́yìn gbogbo wọn lọ sí ọlọ́run ní ìtumọ̀ ìsálá. Ó ní gbogbo wa. Àwọn bàbá tó wà láyé. Àwọn bàbá tó wà láyé. Ojú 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 sálá. Ojú owó. Ojú lọ́lá. Ojú lálùbáríkà. Àyàrá ló ti lù dáadáa. Màkọ́jú àlọ́ àyẹ̀rọ. Ọ̀rọ̀ rẹ̀ ọmọ ń bẹ láwọ̀.
Aya wọn nílò àwọn aya owó ìlú dáadáa. Ọlọ́wọ́ sì lò ó sọ pé ọlọ́wọ́ sì lò ó bàbá délé bàbá ìwà wọn. Ọlọ́wọ́ sì lò ó sọ pé ọlọ́wọ́ sì lò ó bàbá délé bàbá ìwà wọn.
Sẹ́bi ilé lẹ́bí wọn ní ẹgbẹ́ bọ́ọ̀lù sanwó. Bọ́lá Bọ́lá Bọ́lá. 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 Ọmọ Bọ́láńlé àgbélẹ̀ àbúrò àti àtúntò báyìí. Ọmọ kúnlé ọmọ nínú sọ. Àwọn bàbá ìyá rẹ̀ òkúta bàbá àṣùwà. Ó lé ọ̀rọ̀ tó ń sọ. Ọ̀rọ̀ lájà. Àríṣe ìlú. Àwọn ọmọ ìṣẹ́ òrìṣà ọmọọba ilé òkè àti ìwà aya àlàbí. Ajínigbé olóyè aya àlàbí adé ìlú. Ọ̀sọ̀ kan èmi lọ́la mi èmi tó lè lè pẹ́ẹ́mọ́. Tó tó lè lè ṣe lọ́sọ̀. Àti kí ló ń sọ àwọn ayé ọdún mẹ́ta wà ó sí. Ọ̀yà ìṣe.
Gbogbo ọmọ sọlá ọ̀jọ̀wọ́ aláṣẹ. Wọ́n lé tó ọmọ sọlá. Bọ́lá sí ọjọ́lá. Ọ̀sùn òṣìṣẹ́ ìwé tó ń sọlá. Ojoojúmọ́ ló gbowó lọ́wọ́ owó yẹ́wà sí ọ̀rọ̀ lòdì. Ìlú ní wọ́n gbowó sáà tó ń lọ ọdẹ lọ́wọ́ tó ń lọ lọ́wọ́ wọ́n sí lójú.
Ọkọ̀ àkọ́kẹ́. Ọlọ́run ló lẹ́rù ọdún tó mọ̀rọ̀ owó darí. Ọ̀gbọ́n tí ó lè bèèrè igbó. Àpò ìfẹ́ abẹ́ òun. Ọmọ ká ìfẹ́ ọmọ afẹ́. Ọmọ màmá wa, ṣìṣì bí ẹkú o, ṣìṣì bí ẹkú o, ọmọ tó rí. Ọmọ
Ìlọsíwájú wa ló wá wá. Ìlọsíwájú wa ló wá wá. Àwọn bá sọ̀rọ̀ ní ìlú.
A bá ń jẹ̀bù, bí a bá ń fi tan ewúrẹ́ jẹ ká o. Ká má gbàgbé pé àti kó lájẹ́ láyé o. Bí a bá ń jìyà, bí a bá ń mumi, bí a bá ń mumi ojú lámùsùn o.
Ọ̀rọ̀ rẹ o ara mi.
Ká má gbàgbé pé àti kó lájẹ́ láyé o.
Ká lóore máa sọ̀rọ̀ gbogbo tí máa gbọ́.
Bí a bá ń joyin, bí a bá ń jẹ̀bù, bí a bá ń fi tan.